Wọ́n ní kókókó òun là ń rọ́fà adití. Abiyamọ kì í dẹ̀ gbẹ́kún ọmọ tiẹ̀ kó má ta tí wéré. Ẹ̀yin abiyamọ ni mo pè, mo pè yín, ọ̀rọ̀ náà kàn yín o. Ẹ̀yin ìyá, ẹ̀yin lẹ̀ ń jókòó tọmọ. Tí bàbá ní kó wá nǹkan tí gbogbo ilé máa jẹ, tí ìyá ni kó ṣe alámòjútó akitiyan bàbá lórí àwọn ọmọ. Ẹ̀yin ìyá gangan lẹ ní agbára lórí àwọn ọmọ wa. Bàbá lè pàṣẹ nǹkan tó fẹ́ lórí àwọn ọmọ fún ìyá wọn. Tí ìyá ni kó mú àṣẹ bàbá ṣẹ lórí àwọn ọmọ. Tí bàbá bá ti jáde, ẹ má sọ pé alákọ̀ọ́rí ẹ má ti jáde. Kẹ wá bẹ̀rẹ̀ sí mú nǹkan míì gbọ́, kẹ bẹ̀rẹ̀ sí mú nǹkan míì ṣe, kẹ bẹ̀rẹ̀ sí mú nǹkan míì sọ fáwọn ọmọ tó yàtọ̀ sí nǹkan tí bàbá ọmọ pa ẹ́ láṣẹ wípé kó ṣe fáwọn ọmọ àbí kó sọ fún wọn. Tí ìwọ bá ń rò pé tí ọkọ ẹ ti pọ̀ jù lórí àwọn ọmọ yín, bí ọkọ ṣe ń làágùn láti wá ọjọ́ ọ̀la tó dáa fún ìwọ àtàwọn ọmọ yín, tí ìwọ ọlọ́kọ̀ dìndìnrín ara tiẹ̀ tí wọ́n ń rò pé bàbá ò mọ nǹkan tó ń ṣe àbí kò mọ nǹkan tó ń sọ, wàá kàn rí pé ìwọ ìyá ló máa padà di nǹkan àlejò fáwọn ọmọ tiẹ̀ lọ́jọ́ ọ̀la. Àwọn ọmọ tiẹ̀ tí ìwọ ń ṣagídí pẹ̀lú ọkọ tiẹ̀ wípé ilé kéwú ló fẹ́ kí wọ́n lọ, kí wọ́n lè di àáfàá ńlá bíi Sùlẹ̀mọ́nù Fàrúkù Kíjìpá, bàbá aládò, ọmọ bàbá aláṣọ òfì, ọmọ ọmọ bàbá Fúlàní olóbì. Ṣé wọ́n sọ fún ẹ wípé kéwú ló gbé Fàrúkù bàbá aládò débi tó wà yẹn? Àbí wọ́n sọ fún ẹ wípé Allah, Muhammadu àti Kùránì ló jẹ́ kí gbogbo yín mọ ẹni tí Fàrúkù bàbá aládò tó jẹ́? Mo láyọ̀ láti sọ fún ẹ wípé ẹbọ ṣíṣe òun ló gbé Fàrúkù o. Fàrúkù kò fi ẹbọ rúrú sílẹ̀, kò dẹ̀ fi ẹbọ rúrú ṣeré rárá. Lásán ló rò pé Fàrúkù ń kó àdó sápò káàkiri tó fi kó àdó dọ́dọ̀ Mùdírù Mọ́ríkàsì Àbíbù Babalágége, tó fi kó àdó sọ́gbẹ́ni ẹ lápò bámú ẹ̀ǹdẹ̀wúrẹ́ ara tìyẹn náà. Wọ́n kó àdó sí ẹ lápò, mọ̀gbà tí wọ́n kó àdó sí ẹ lápò pò wá ranjú kalẹ̀ kò ń gbà bí ojú àlá òfin rí nǹkan kan orí gan kó àdó sí ẹ lápò òfin gbé ta. Àbí àdó jẹ́ gẹ́gẹ́ bí oògùn àwọn Lárúbáwá, àbí Muhammadu ló mú àdó wá fún wọn láti ilẹ̀ Kùrẹ́ṣì ni? Bí kì í ṣe oògùn bàbá ńlá kú bàbá tiwa nílẹ̀ káàárọ̀ ojíire. Àwọn wọ̀nyí lọ́ máa wé láwà ní jẹ́gẹ́dẹ́ láṣẹ fìlà jogodo, tó máa gbé Kùránì àbòsí káàkiri online, tó máa kígbe pé Allah ló mọ gbogbo nǹkan, Allah ló lè ṣe gbogbo nǹkan, Allah ló rí gbogbo nǹkan, Allah ló ní gbogbo nǹkan, Allah ló dá gbogbo nǹkan, Allah ló lè jí gbogbo nǹkan, òun ló lè pa gbogbo nǹkan, Allah ni olórí ọjọ́ ìdájọ́ gbogbo wa. Èyí ṣe tí wọn wá máa pe Allah yẹn kó wá máa dá wọn lóhùn tó yẹ pé àdó òun ló ń kó síra wọn lápò káàkiri. Tó bá mọ̀ pé iṣẹ́ ìṣègùn táwọn àbá ń ṣe tán yí mọ́ pé iṣẹ́ àbá làwọn ń ṣe òun ló wù ẹ́, kúkú kó àwọn ọmọ tiẹ̀ sílé Ifá kí wọ́n lọ ní ẹ̀kọ́ nípa Ifá Ọ̀rúnmìlà. Eléyìí ó lóore fún ẹ, ìbáṣe pé ìwọ bá mọ̀ ni. Kò sí ìtìjú nínú eléyìí. Ẹ̀yin wò pé ọ̀run yẹn ló ṣe pàtàkì jù. Tí ọmọ tiẹ̀ bá lọ mọ ẹ̀kọ́ Ifá, o ti ń ṣe nǹkan tó ò da nìyẹn lójú ara tiẹ̀ ló ń rò bẹ́ẹ̀ o. Ta ló sọ fún ẹ pé kí èèyàn mọ̀ ń pa Ifá pípẹ́ṣẹ́ ni? Ẹ̀tọ́ ẹ ní gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjíire. Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá ló bọ̀ wọ́n ní àti kékeré ní ìmàlẹ́ tí ń kọ́ ọmọ ẹ̀ lásọ̀, nítorí pé láti kékeré làwọn mùsùlùmí tó ń wò yẹn lọ́tọ́ máa bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ọmọ wọn ní alifu bá àtàṣà. Ìwọ tó ń tiẹ̀ tẹ́ kó bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ọmọ ẹni abidi èyẹ fi gígbì yìí jí kí lèmi ni ìwọ wọ pé ṣíṣí tí ó wí yí ìwọ kọ̀ ò káwọn wọn ó sọ pé èdè ẹlẹ́bọ ni. Ifá, ẹ̀kọ́ nípa Ifá àtọ̀rúnmìlà lára nǹkan tó yẹ kí a máa kọ́ àwọn ọmọ wa níjì níjì ni. Páwà ló máa jẹ́ fún wọn, atọ́nà ló máa jẹ́ fún wọn, torí pé ikú òdọ́jọ́, àrùn òdóṣù, gbogbo tiwa là ń gbàdúrà pé ká dàgbà ká dògbò. Ǹjẹ́ olóògùn kan lè rí ọjọ́ kú ṣe ní kò sọ? Ìwọ sọ pé wọ́n fẹ́ ṣọ̀gbà ẹ̀kọ́ olùmọ̀ wa gíléntì, òfin rọ́bà ń tẹ̀, òfin oríṣiríṣi jọ. Ṣé tí ikú ò bá pa gíléntì, ṣé ìwà babaláwo máa mú àwa gíléntì, àbí aláàfáà wọn máa mú àwa gíléntì máa fi ṣoògùn ní? Kò sólóògùn torí tọjọ́ tọlọ́jọ́ ṣe. Àmọ́ ẹ̀kọ́ Ifá yóò máa jẹ́ atọ́nà fáwọn ọmọ tiẹ̀. Ó ti fún wọn páwà nìyẹn tó yẹ pé ò sí mọ́. Àwọn ọmọ ẹ̀ á lè mọ̀ tó yàtọ̀ tó sì wọn ló kó sọ́wọ́. Ilé ìtàn sọ pé àwọn ọmọ kan lọ kó sọ́wọ́ àáfà, àáfà ń lu jìbìtì. Kò sẹ́ni tó máa jalè ní ará àáfà, torí pé ọmọ tó ti wò pé a nǹkan mẹ́rin ló ń wò ó kó ṣe ń gbèsè ayé òun, bàbá ti kú, ìyá ti kú, kí ló máa ní? Á kó páwà ẹyọ kan fún tẹ́lifọ̀dù lè gbà lọ́wọ́ ẹ̀. Ìyẹn ní Ifá. Tó bá ti kó fáì báyìí, tó bá ti dà báyìí, ìyẹn ni ó tọ́ sọ́nà pé báyìí ni báyìí ni kò ṣe ṣe, báyìí ni kò ṣe gbà. Ìyẹn ni ó máa tọ́ ọmọ yẹn lọ sọ́nà tọ́mọ yẹn òfin ní ṣìnà. Páwà ni, má jẹ́ kó gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo yín ẹ lọ máa tẹ́bí kọ́ ọmọ yín sílé kéwù yẹn. Kò sí ẹnì kankan tí kéwù fẹ́ dà fún yín. Àwọn ọmọ yẹn máa padà kéwù tọrọ jẹ ni. Àwọn ọmọ yẹn padà kéwù máa bí àwọn èèyàn ṣògùn owó ni. Àwọn ọmọ yẹn padà máa kéwù lu jìbìtì ni. Àwọn ọmọ yẹn padà di kéwù máa kéwù ya tọ́ọ̀gì. Wọ́n padà máa kéwù máa ṣe ìgbésùnmọ̀mí, máa pa àwọn èèyàn dànù. Àwọn ọmọ yẹn máa padà kéwù máa dà lúrú ni. Yọ ní gbogbo ìgbà tá a kà táwọn ọmọ yẹn máa padà máa kéwù máa dó ọmọ ọdún 2 3 tí Muhammadu sọ pé tí ọmọ bá wà ní oṣù 1 ní ọmọ òkókó, ẹ lè máa bá sùn, ẹ kàn ní kẹ́kọ̀ọ́ gbogbo ẹ kẹ́kọ̀ọ́ máa fi okó ra ní tán. Ìwọ náà wò, ìwọ náà wò, ṣé àwọn ọ̀wà yìí káàtì ẹ̀ sọ pé iná wà lóòótọ́, àlùjọ náà wà, ṣé àwọn ọ̀wà tí màlẹ́ outline ṣé kò ṣe wà nù náà lélẹ̀? Wọ́n lè sọ fún wọn pé ìwà ìsìn Ìsìláàmù ni wọ́n fi máa ba ọjọ́ ọ̀la ẹ jẹ́ ni. Kò sí àṣà àti ìṣe Yorùbá kan tí ò fi jú, kò sí ohun tí ò dá nípa àṣà àti ìṣe wa.
Wọn náà sọ, wọn sọ fún ẹ pé ẹbọ ẹbọ ẹ tán bá gbẹ́bọ ṣíríkù níjọ. Níbo ló wà nínú Kùránì pé ṣíríkù? Àti pé kí ni ìwọ ń lo Kùránì àti yardstick fún ìgbésí ayé tiẹ̀ sí? Ṣé ìwọ ló ní Kùránì ni wọn tó bọ́ ti gbọ́ tọ̀ ẹ pé ẹ àtọ̀run lẹ ti ń kéwú bọ̀ wá? Ìwọ kírun wá látọ̀run ni? Gbàtọ́ òun rúkú báyìí, màlẹ́kà Jìbìrìlì fi ọwọ́ ta ẹ̀ ń dìbẹ̀ ló jábọ́ lórí òbò ìyá ẹ pọ́rọ́. Ìyẹn ló fi wá sáyé tó fi bí ẹ. Wọ́n wá ń pariwo pé mo wá, mo wá, mo wá. Ṣé mo wá èdè Yorùbá gbọ́? Ṣé ọmọ Fúlàní náà tó bá jáde látòbò ìyá ẹ, ṣé mo wá ló ń sọ? Ṣé Fúlàní mo wá jédè Fúlàní? Ọmọ Chinese, ṣé mo wá ló ń sọ? Ọmọ Saudi, ṣọmọ tó ń jẹ́ mo wá? Irọ́ lásán làwọn arábí yìí ń pa. Èmi ń sọ tèmi fún yín o, eléyìí ló lóore jù fún yín tẹ́ bá gbọ́. Ìbáṣepọ̀ ọba mọ̀ ni. Ẹ kó àwọn ọmọ yín kò ń lè kí ẹ lọ kó wọn lọ sí ibi tí wọ́n ti máa kọ́ nípa afá tó ti máa nímọ̀ fá o. Ifá kì í ṣẹ̀ṣẹ̀, agbára ni, empowerment ni. Àmọ́ àbòsí àwọn èèyàn ó pọ̀ gan, ara wọn náà lèmi náà, alábòsí ni Ọlọ́run dáwọ́ èèyàn. Àgàgà ẹ̀yin obìnrin, ìwọ obìnrin bìnrin, ó dẹ̀ mọ̀, ó mọ̀ wípé ojú tó ń tìbọlé lọ́dọ̀ àfáà yẹn, wọ́n kàn sọ, wọ́n sọ fún ẹ pé kò mú tẹ́síbíù kan, kí ìwọ sọ̀rọ̀ kúṣẹ́kúṣẹ́ sínú owó kan, kí ìwọ jù sínú yẹ̀pẹ̀ kan máa tẹ yẹ̀pẹ̀ fún ẹ. Àáfàá mi ìbáyọ̀ máa mú àdó jáde, a máa bá àdó sọ̀rọ̀, ní tó fẹ́ yẹn a máa bẹ̀rẹ̀ lọ́wọ́ àdó, a máa sọ fún àdó, àdó yẹn a máa mì sọ́tún, a máa mì sósì láti lè fún àáfàá ní ánsà tó ń béèrè. Ìjọ sọ fún mi, ṣé wọ́n sọ fún ẹ pé inú kéwù lélẹ̀? Kò sínú kéwù. Tó bá sọ fún ẹ pé àáfàá lèèyàn, ẹni tó kàn ka sítórì Lárúbáwá, tó ka sítórì Kùrẹ́ṣí, tó ka sítórì Mọ̀mọ́dù àti Saudi, tó ṣe ń bọ òkúta, tó ń lá òkúta, ntí tó ń jẹ́ àáfàá nìyẹn. Tó bá ti rí i pé wọ́n ń pa aláǹgbá ń bì kan, wọ́n ń sin gbẹ́rẹ́ ń bì kan, wọ́n ń lo àdó ń bì kan, wọ́n ń jẹ atare ń bì kan, kódà òrí bóòrí ṣe kọ́mọ̀ tó yẹn kọ́ máa lò nǹkan bàbá wa ni. Ṣé Lárúbáwá ló ṣòrí ni? Àwa la ní. Àáfàá tó bá ti bóòrí lọ́wọ́ ẹ̀, ẹbọ ló ń ṣe yẹn. Báwo ló ṣe wá fẹ́ yọ ìjẹ́ ẹbọ kúrò ní ìjà àáfàá? Ebi ó pa àáfàá yẹn kúrò nítorí pé Kùránì ò lè lágbára gan tó lè ṣe. Ìdí nìyẹn wọ́n wá ń sá pamọ́ sábẹ́ Kùránì, wọ́n wá ń sọ̀rọ̀ Lárúbáwá lẹ́nu, wọ́n ń ṣèṣe Lárúbáwá lẹ́nu. Àmọ́ àṣà àti ìṣe Yorùbá tí ìwọ ń sá fún tó fẹ́ kọ́mọ tiẹ̀ ṣe yẹn ni àwọn wá kó dání làwọn ń ṣe. Torí ẹ̀, ọmọ tí wọ́n bá kó sílé kéwú, pátán tí wọ́n fi kọ́ ọmọ tiẹ̀ náà lélẹ̀, ọmọ tiẹ̀ wà yálábòsí wà ní wọn fi tọmọ ẹ bílọ́ǹgì sí wà máa wò pé kò sóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn àfáà. Báwo lòótọ́ ọ̀rọ̀ ṣe fẹ́ wà lẹ́nu wọn tó yẹ pé ihun táwọn kàn dẹ́mu fún wa pé kò dáa, òun làwọn fi ń jẹun? Ihun tí wọ́n wá ń sọ fún wa pé ó dáa, àwa wá ń bá wọn tú síta pé ṣé ó dáa báyìí? Ọ̀rọ̀ wa yé wọn mọ́, ọ̀rọ̀ lè yé wọn ṣe jẹ́ nìyẹn. Kàkà tó fi máa lọ kọ́ ọmọ ẹ sọ́dọ̀ àwọn àfáà tó máa bẹ́ẹ̀ dó ìwòdí ọmọ ẹ ọkùnrin nílé kí lọkọ sí lónífò ṣe léyìí o. Àmọ́ wọ́n ti sọ fún ẹ wípé ẹ̀mọ́ níkọ ìmọ̀ nípa Ifá wípé àrọ́ọ̀mù ni. Ǹjẹ́ ìwọ mọ nǹkan tí Lárúbáwá ń pè ní àrọ́ọ̀mù? Ó yá, jẹ́ ká sọ̀rọ̀ nípa ní tó ń jẹ́ àrọ́ọ̀mù. Jẹ́ n fún ẹ lẹ́sàmpù kan. Ó dàbí ìgbà tí kí èèyàn mú búrẹ́dì dání tó fẹ́ jẹ, kí búrẹ́dì yẹn wá jábọ́ sínú yẹ̀pẹ̀, kó wá fẹ́ mú jẹ, kí èèyàn kan wá sọ fún pé ah, búrẹ́dì tó ti jábọ́ sínú ìdọ̀tí, pé kó má mú jẹ, pé kò dáa. Ní tó ń pè láràmù nìyẹn. So tẹ bá rí tí àáfàá ká àáfàá kankan ń kígbe wípé nǹkan jẹ́ àrọ́ọ̀mù, ọ̀rọ̀ yẹn kò ní í ṣe pẹ̀lú Allah o àbí Muhammadu, èdè wọn ni tí wọ́n fi ń pe nǹkan tí ó dáa. Ìwọ ìyàwó ilé ọ̀sìnkìn òló ẹlẹ́jẹ̀ tútù tó wá ń ti tó ń yọ́ gini, tó ń rìn gini, tó ń rìn gìnìgìnì tọ ilé aláàfáà lọ lóru, tó lọ ń yọ̀bò sẹ́yìn fún àáfàá, tó wá ń kẹ́pọ̀n bò ẹ́, tó wá ń ké bí ìgalà tí iná ọlọ́dẹ mú, àrọ́ọ̀mù nìyẹn. Ìwọ ìyàwó tí wọ́n san oríṣiríṣi owó, odindi owó, oríṣiríṣi nǹkan ló gbé lọ fún àwọn òbí tiẹ̀ láti lè fẹ́ ẹ, tó yẹ pé ìwọ ló wá ń yọ̀ lọ àdọ̀dọ̀ àfáà, bó ṣe ń ṣe monkey style, ló ń ṣe python style, anaconda style, àmọ́ ẹ̀bà style, kangaroo style, tó ń ká òbò sókè lóríṣiríṣi style ló ń ká fún ẹni tí ò tọrọ ẹ, kò náwó ní alẹ́ ẹ lórí, wọ́n ló ń gbóbò fún lọ́fẹ̀ẹ́. Á èyí tó ń ṣe yìí, ẹ máa lẹ̀pọ̀ ńjọ́ kan. Àrà ọ̀mùrin ó jẹ́ tètè lọ jẹ́wọ́ fọ́kọ ẹ tó wà nílé pé o ti hùwà tí ò dáa, kó forí jì ẹ̀. Òmùgọ̀ ara ẹ̀ náà, mo mọ̀ pé tó bá lọ forí jì ẹ̀, tí ẹ bàjẹ́ nìyẹn. Ìwọ obìnrin tó lọ gàbò sẹ́yìn fún àáfàá títí títí tó fi gbé ọmọ àlè wálé fọ́kọ tiẹ̀, ọmọ àlè, ọmọ àáfàá, ọ̀dẹ ọkọ tiẹ̀ náà, amukun mẹ́kan dàdá dídí afọ́nfúngbẹ̀mú, òpònú ayé àdá tí ò dá kankan mọ̀ ẹ́. Ṣé ògbò tí wọ́n bá tí ẹlòmíì bá ti ń kẹ́pọ̀n gbogbo ìyàwó ẹ̀, tó bá jọ́kùnrin torí ẹ pé tó bá fẹ́ dóyàwó ẹ̀, ó gbóòórùn ẹ̀, ó mọ̀ pé yes, okó mi ti wọbẹ̀. Àmọ́ ẹ̀ lójú inú ẹ̀, ẹ̀kọ́ ẹ̀ mọ̀, ẹ̀kọ́ ẹ̀ mọ̀ mímọ̀ ẹ̀, ojú kẹ má kó sí gọ́tà lẹ́ni ẹ̀ ní ojú òbò tó ṣẹ̀ṣẹ̀ dùn. Kódà kí obìnrin kó dóko one week ago, tí n bá rí mo dáhùn wọ́n ti délé one week ago. Obìnrin tó ṣẹ̀ṣẹ̀ dóko lénìí tó gbádùn okó yẹn, ó rí lára ẹ̀ pé obìnrin yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ dó ni. Tí n bá lọ lé lọ kí àwọn èèyàn, má gbà mí lálejò, àlejò ọ̀ràn ni o, èmi ò ṣọ́yàn, àmọ́ máa ń rìn nǹkan. Tó bá ṣẹ̀ṣẹ̀ dóyàwó ẹ̀mí mọ̀, tí ó bá ti pẹ́ tó ti dóyàwó ẹ̀mí ó mọ̀. Àwọn ẹ̀kọ́ àgbà táwa ní ni wọ́n ní mo lè kéré lọ́jọ́ orí, 30 something ni mi ò mi jẹ́ tí sọmọ 40 o. So àmọ́ mo kéré lójú ni, mo dẹ̀ kéré lọ́jọ́ orí, àmọ́ mo dàgbà síkùn. Ìwọ obìnrin tí ọkọ ẹ̀ ń dó lóru ọjọ́ kan, tí oró okó ọkọ ẹ tó ti mú ẹ débi pé o ò mọ̀gbà tó ń fèdè fọ̀, tó ń sọ pé ó lè Gọ̀rọ̀gọ̀rọ̀ ha, bá mi gbẹ́pọ̀n sí, bá mi gbákò sí, tó ń fèdè fọ̀ yẹn níbi tí oró okó ọkọ tiẹ̀ ti mú ẹ, èdè tó ń fi fọ̀ yẹn àràmù ni, tó ń pè láràmù ni. Ìwọ obìnrin tó jẹ́ wípé o ò mọ̀jú kó máa gbẹ́pọ̀n sẹ́nu ní gbogbo ìgbà, èmi ń tèmi o, kémi tó kẹ́pọ̀n bòbò, mo láì kó kọ́kọ́ gbé ẹpọ̀n mi sẹ́nu o. So ẹ̀yin tẹ́ jẹ́ side chick mi, àbí tẹ́ gbé ẹ̀tẹ̀ tí jẹ́ side chick mi, tẹ́ pé ẹ̀kọ́ ń dọ́gbọ́n àdmáyà mi o. So ìgbà tí wọ́n máa kẹ́pọ̀n fún ẹ, kó ètè máa mo ti ń fún ẹ ní ẹ̀sọ́ báyìí o. So kò ètè mọ bóyá fẹ́ ṣe tó fi ń fè lọ́dọ̀ tèmi o. Tí n bá fi lè lọ́dọ̀ ẹ̀, tó bá fi ṣe bálabàla, àbí tọ́rọ̀ bá fi lè wọ̀ tó ń ṣe bálabàla, ó lọ nìyẹn. So kò máa gbọ́, mo fún ẹ ẹ̀sọ́ báyìí. Kémi tó kẹ́pọ̀n bòbò, mo láì kọ́kọ́ gbókò mi sẹ́nu, kò la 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 la, kò fẹ́ kó sórí lílá yẹn, kí wọ́n bend ẹ over, màá wá fa itan ẹ kan sẹ́gbẹ̀ẹ́ bí ìgbà tí èèyàn ń fa itan ògúnfe ya. Ṣọmọ tí èèyàn bá gbé wheelbarrow tí èèyàn fi ń kó yẹ̀pẹ̀ o, màá wá bẹ́ẹ̀ lèmi ṣe máa ń fa obìnrin. Oríṣiríṣi style burúkú ló wà lọ́wọ́ mi. Ó depend lórí bí báyìí fẹ́ pẹ́ sí lórí òbò yẹn o. Ó dẹ̀ depend lórí tí bá ti wo shape òbò yẹn, tí bá ti wo irú shape tó gbé, mo ti mọ irú style tí màá kó fún ẹ. Oríṣiríṣi style, àwọn style kan wà tẹ́ pé o máa lóṣòdó ni. Bẹ́ẹ̀ ni tí a bá jẹ́ expert ní òbò dídó, àwọn style kan wà tẹ́ pé o máa lóṣò báyìí dóbò ni. Ilẹ̀ ẹlẹ́ tó bá tún fẹ́ gbádùn ẹ̀ nǹkan, máa lo bẹ́ẹ̀dì, ilẹ̀ ẹlẹ́ orí rug kó ra wà ń bẹ̀. Tó bá fẹ́ dóbò orí rug, tó bá kúnlẹ̀ ní burúkú ẹ̀ máa bó ìyẹn ò tẹ̀ ní gbádùn rárá. Àmọ́ ilé yìí o, o máa lóṣòdó ni. Jẹ́ ńkọ́ ẹ. Obìnrin yẹn máa fẹ̀yìn lélẹ̀ báyìí, ó máa wá ga ẹsẹ̀ sókè nígbà tí turkey bá ga ìtàn sókè nínú oven. Ẹ wà wá lóṣò sọ pé tó bá ti fẹ̀yìn lélẹ̀, òbò báyìí máa yọ síta bọ́ńdú báyìí. Wà wá lóṣò, tó bá wá lóṣò yẹn, wà wá ẹsẹ̀ á wá wọ àárín ìtàn tí ẹ máa wà láàárín tiẹ̀ báyìí, wà wá lóṣò, wà máa dùn, wà máa gbá ẹ̀kan sí. Mo fún ẹ 1 hour ní release. Àṣírí ni mo kọ́ ẹ ní. So oríṣiríṣi style òun ni mo tún já yín sí yẹn. Style kan tó jẹ́ pé dangerous style òun ni mo kọ́ yẹn. Àmọ́ ìwọ ọkùnrin tó bá níkùn, o lè lóru style báyìí o. O dislike ọkùnrin tó níkùn. Kí ló níkùn sí? Tó bá jẹ́ ìwọ òló ẹlẹ́jẹ̀ tútù tí òbò ẹ tó níṣu dáadáa tó yọ bọ́ńdú, àwọn òbò tó máa ń dún, mo like irú àwọn òbò bẹ́ẹ̀. Ọmọ gidi eléyìí, kó tó wá máa jókòó tó ń sẹ́mi bí ẹ́ńjìn Audi. Fẹ́ẹ́ ìjọba ti lo Audi rí dáadáa, èmi like German machine o. Tó bá start ẹnu láàárọ̀ báyìí, wọ́n máa sẹ́mi ni. Àwọn òbò gidi nìyẹn tó bá ń sẹ́mi, ó máa yọ omi báyìí, white white báyìí, tó máa yọ bí omi ńlá, àwọn òbò nìyẹn. Ìwọ tí òbò ẹ bá ń gbẹ fúrúfúrú, kúrò ní péjì yìí, mi fẹ́ rí ẹ. Nǹkan tí wọ́n ń pè ní àrọ́ọ̀mù nìyẹn, torí tí mò ń ṣe fún ẹ yẹn kò da, àrọ́ọ̀mù ni. So àwọn nǹkan tí lábá ń pè ní àrọ́ọ̀mù ni àyànnànà lásìkò yìí. Ìwọ obìnrin ìyàwó ilé tó ń communicate pẹ̀lú ex ẹ, ha, tí ọkọ ẹ bá ká ẹ mú pẹ́rẹ́, ó yẹ kó ga òbò ẹ sórí cooking gas ni. Òbò ẹ ó yẹ kó ga sórí cooking gas ni. Ẹ kó wá ní kó dó sí, kó wá ga, kó wá jókòó sí, kó wá gbóbò sí, kó bò ẹ wá sí ìjìnà, kó bàjẹ́, nítorí pé o fẹ́ fòbò ṣàbàṣà nìyẹn. Kí ló ń communicate pẹ̀lú ex fún? Tòtó ẹ ń rèsì fún ex àbí? Irú orí burúkú wo ni ẹ wọ́n bẹ ex sọ̀rọ̀? Kí ni nǹkan tó tọ́jú pamọ́ sọ́wọ́ ex? Kí ló gbàgbé sí lọ́wọ́? Ó wá sọ pé ó jẹ lówó, owó tó jẹ ló fẹ́ gbà padà. Ah, ẹ̀yìn ọkùnrin kan, orí yín ti dàrú. Ọ̀rọ̀ yín ẹ ó dìgbà tí bá dọ́dọ̀ àlá àlámọ́ bá yín dà. Mo rántí bí àwọn ọmọ mi ní South Africa wọ́n ṣe máa ń ṣe nígbà yẹn, tí wọ́n bá ka ẹ pẹ̀lú girlfriend wọn àbí ìyàwó wọn pẹ́rẹ́, wọn ò nílò ẹ o, wọn ò ní ṣe nǹkan kan fún ẹ. Kódà wọn á ní kó kọ́kọ́ jókòó, wọn á ní kó fílà tó, wọn á sàfẹ́ ní wáìnì tó dájú, àwọn wáìnì tó dùn ju wáìnì tó ní àlọ́mọ lálejò náà lọ. Wọ́n wá fún ẹ ní wáìnì, wọ́n wá mú bóyá barbecue chicken àbí turkey, wọ́n wá serve ẹ. Ṣùgbọ́n pé wọ́n mọ̀ pé wọ́n ká ẹ ló commit crime ni, but gbogbo treatment tó ń fún ẹ yìí, wàá rò pé ah, àbí àwọn people yìí wọ́n nice báyìí ni. Ìyẹn wo tó tán ká mọ́ inú ilé ìyàwó níyàwó tó ń dó, wọn ò ní wá bá ẹnu ilé ẹ o. Ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin kan, torí ẹ̀mí ṣe wà, èmi gbọ́n mi kò sí bó ṣe lè wọ́ọ̀sì tó, mi ń sunlé obìnrin, kódà mi ní wàá dúró ẹ̀ ńlẹ̀. Tó bá ti lè wá sílé mi ò gbàgbé, àbí ká lọ hòtẹ́ẹ̀lì. Hòtẹ́ẹ̀lì tá a lè máa lọ, ìwọ kọ́ ló máa sanwó hòtẹ́ẹ̀lì, èmi ni máa gba hòtẹ́ẹ̀lì, tí máa gba kọ́kọ́rọ́ hòtẹ́ẹ̀lì, tí máa sanwó fúnra mi pẹ̀lú káàdì mi, gbogbo nǹkan tá máa jẹ. So ìwọ tó máa sọ pé ẹ o, girlfriend ẹnì kan àbí girlfriend ẹ̀ kan ní o, àbí bákan lobìnrin yẹn ṣe jẹ́ o, àbábúrò ẹ̀ ní àbí nǹkan o, tó máa lórí láyà sọ pé wọ́n máa bá mi fa wàhálà, sọ pé èmi gún bẹ̀ fa wàhálà nítorí mi wá bẹ́ẹ̀ nulẹ̀. Àmọ́ èèyàn ọkùnrin kan wà dẹ́ pé olórí burúkú ni yín, bí ìfà bí ìfà ló fẹ́ lọ́pọ̀lọpọ̀ yín fi kú dànù. Ìwọ fẹ́ dóbò, sọ pé òbò tó ní òbò ìyá ẹ̀kọ́ ló fẹ́ dó, bẹ́ẹ̀ lòbó yìí sì lò lọ́dọ̀ yá ilé. O fẹ́ dóbò olóbò, o ò fẹ́ náwó, obìnrin ló nílé. Ìwọ òmò bẹ́ẹ̀ ọkùnrin mi ló ń sanwó ilé yẹn, wo mọ bẹ́ẹ̀ ọkùnrin ṣe máa ń gbá ìtọ́jọ́ lélẹ́yìí o. Àìmọye obìnrin tẹ́ kó máa ní bí girlfriend tó ò ní mọ̀ pé ilé ọkọ ló wà, tẹ́ pé ọkọ ẹ̀ wá fara away, bóyá àwọn tọkọ iṣẹ́ máa ń gbọ́kàn káàkiri ni, tó dẹ̀ pé ọmọ burúkú ló fẹ́ rírìn kúnrìn. Á pretend fún alóhùn ò lọ́kọ òun ò má rí òun ò ṣe kán. Wàá fall in love, wàá túra pẹ̀lú ẹ̀, á sọ pé independent woman lòun, woman lòun onílé tó ń gbé. Ìwọ wàá ṣe kí ni? Wàá lọ kà mọ́ lé lóru. Ìgbà tẹ́ dúró ayé yẹ kíní ẹ̀kejì ẹ̀kẹta tó ti wá rẹ̀ wọ àgàtà pé ẹ̀yin tẹ́ tó máa mú nǹkan tó ti fagbóyó, ti wá weak, ti dóbò tán, ti sùn lẹ́bẹ̀ẹ́ tí wọ́n tó gbá ni olóró bá dé lóru. Jọ, báwo ló ṣe fẹ́ ṣe? Ṣọ pé wọ́n yẹn máa pa é dànù nìyẹn. Á kàn gé kéékèèké bá díẹ̀ sínú àpò, kódà àtìyàwó àtọkọ ló máa kọ́ plan ló máa pa é dànù. Tó dẹ̀ pé àwọn obìnrin kan dẹ̀ wà tó jẹ́ pé àwọn ọ̀tọ́kọ wọn olóògùn owó ni wọ́n Wọ́n á plan pẹ̀lú ẹ, wàá wá súnlé wọn, wọ́n pa ẹ, wọ́n fẹ́ ṣògo. Èmi ń tèmi, èmi ò ní lọ súnlé obìnrin. Ìwọ ọkùnrin tó bá lọ ń súnlé obìnrin, inú pósí ló ń sún yìí, má ṣe mọ́, èèwọ̀ ni, kò dá, ẹ̀mí ẹ̀ máa já tú ẹni. Àyàfi kó jẹ́ pé ìwọ ló ń sanwó ilé yẹn nìkan ló kù. Gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé ìwọ ló ń sanwó ilé yẹn nìkan. Ọkùnrin yóò lè wá bẹ́ẹ̀ fa wàhálà mẹ́, àìjẹ́ bẹ́ẹ̀ ikú wọ́n pa ìdánù lọ́kàn. Kódà àwọn ará àdúgbò tó bá cooperate, tẹ́kọ̀ mọ̀ pé òun ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún ìyàwó ọ̀gbẹ́ni àbí kẹfẹ́ ọ̀gbẹ́ni, tí ọ̀gbẹ́ni dẹ̀ lóyà sí wọn, àwọn ọlọ́mọ apá ẹ̀ máa yẹn lè máa mọ̀ kankan, wọ́n lè máa ránṣẹ́ o fúnra wọn lọ́mọ mọ̀. Tó bá ti mọ̀ pé òun yọ wá bẹ́ẹ̀ yẹn, wọ́n pa ìdánù jọ kan. Àní sẹ́ àwọn ọmọ mi ní South Africa, tó bá ká ẹ wípé wà pẹ̀lú ìyàwó wọn àbí girlfriend wọn tó bá ẹnu lé báyìí, wọ́n á kọ́kọ́ fún ẹ lọ́tì mu. Tó bá ti wá jẹ́ kó fìlà tó ń tán, wọ́n á dáná sí electric cooker. Ẹgbẹ́ electric cooker tá a máa ń lò ní abúlé advance tó máa fẹ̀ báyìí, wọ́n á ní kó jókòó lé 5 minutes. Wọn bí aláyẹ ẹ̀dá wọn nínú ẹ o. Tó bá ti wá jókòó lé, lọ́ máa fi lọ́ máa gún ẹ bọ́ ṣe ń gún ẹ lé fún, lọ́ máa gún ẹ lẹ́nu, lọ́ máa gún ẹ lọ́rùn, lọ́ máa gún ẹ ní gbogbo tó máa ṣe jẹ ẹ̀jẹ̀ máa jáde lára ibi táàpù ni. Àmọ́ wọ́n máa dá wọ́n máa ní kó bọ́ ṣòkòtò oníjókòó lé pẹ̀lú aṣọ, wọ́n á bọ́ ṣòkòtò ń di ẹ, bọ́ bọ́ksá ń di ẹ, wọ́n máa dá, wọ́n máa tan electric cooker, wọ́n á ní kó jókòó lé 5 minutes. Tó bá ti jókòó lé láàárín 5 minutes, ìdí ẹ̀ máa jẹ kọ́ egungun díẹ̀ ni. Wọn wà nínú wọn á tiẹ̀ síta, òun lọ kú lé ni. Fún ẹ̀yin tẹ like kẹ máa wúrú wà burúkú, kẹ máa lọ dó àwọn ìyàwó oníyàwó, irú ìwà báyìí ló dáa fún ẹ. Tó wáyé pé ìwọ tó ń wúrú wà, ìtètè stop. Ìbáṣe pé ìwọ bá mọ̀ ni, tó bá ń wúrú wà báyìí, àrọ́ọ̀mù ni tí lábá ń pè ní àrọ́ọ̀mù nìyẹn. Ìwọ ọmọbìnrin tó jẹ́ pé kí ni ò lọ́yàn kankan, kò sí ìdí kankan yàtọ̀ sí nǹkan pélébé tó máa fi jókòó nìkan ni àláàfin ẹ látọ̀run. Inú kí lélẹ́yìí? Kí ló fẹ́ rú lọlé ọkọ báyìí? Kò sí ọyàn, kò sí ìdí, kò sí, kódà ó tún ga, ó wá lọ ń bóra. Gbogbo recipe fún disaster ló kó jọ ẹ. Irú ìwọ obìnrin tó bá rí báyìí, kó mọ̀ pé kó wá jàjà rí ọkùnrin kan tó jẹ́ ìyàsọ pé ẹ oníwà díẹ̀. Muhammad náà dẹ̀ ti sọ, ó ní kúlù kan sí ìbílísì, ó ní gbogbo nǹkan tó bá ti kúkúrú, obìnrin kúkúrú, ó ní ṣètọ́nù ni wọ́n, ìbílísì ni wọ́n, pé káwọn bá wọn ṣe sójà ẹ̀jẹ̀ ìyà torí gbẹ̀wò dání ọkùnrin amokun mẹ́kọ̀ọ́ kan tí òun mọ̀ nǹkan tó ń ṣe, ó jẹ́ ìyà lóun fẹ́ fẹ́ pẹ̀lú àlébù ẹ̀. Wọ́n tó wá dé family house yín, àwọn family ẹ̀ tó lọ ń kọ list wa yẹn, garawa epo 10, àpò ráìsì 10, àpò ṣe ìwọ tẹ́ pé ẹ̀kan fún ọkùnrin lọ́fẹ̀ẹ́ kó máa lọ fi tẹ̀sán ẹ̀ ṣó kan òwò tó pè. So irú ìwọ tó bá gbé bọ́ọ̀dì báyìí wá, àmọ̀ká ìlànà ló dẹ ẹbẹ́ àbílẹ̀mọ̀ ẹ̀ àwọn, àmọ́ àwọn family tiẹ̀ tó yẹ pé wọn mọ̀ wọn ara wọn, tí ẹ kàn ra ṣe níwọ̀n bàbá ìdè lọ́gbọ́n tí tiẹ̀ lọ, wọn á fẹ́ tún jẹ́ kí bọ̀bọ́ yẹn lè sá lọ, torí gbogbo load tó ń gbélé ẹ lọ́rùn yẹn, tí bọ̀bọ́ yẹn bá nífẹ̀ẹ́ déndé, yóò sá lọ ni. So ìwọ obìnrin tí o bá wà ní position o lọ́yàn, ò nídìí lẹ́gbẹ̀ẹ́ kan ra fine wọn bá obìnrin tí ò wulẹ̀ ga, kò lọ́yàn, kò nídìí, kò fine. Tó bá sọ pé obìnrin rẹ̀ wà á wọ yàn, á wò di àwọn ṣé pé ò ní kankan. Tó bá ti rí pé àwọn family ẹ̀ wọ́n fẹ́ hàn ilé ìmọ̀ tìdí, á máa pariwo sáwọn family ẹ̀ pé garawa epo 10 ò fẹ́, garawa epo kan ti tó, iṣu 10 tubers, irọ́ 2 tuber ti tó. Ìwọ ni kò máa fẹ́nu ara ẹ̀ wàá rọ̀fù lọ́dọ̀ àwọn family ẹ̀ kó lè tẹ̀lé gbígbà. Ìwọ táwọn family bá ń ṣe irú ilé, àrọ́ọ̀mù ni tí àwọn alábá ń pè lárọ̀ọ̀mù ni. Ìwọ ọkùnrin tó jẹ́ pé kìíní òun mọ̀jú kó máa dó girlfriend onígirlfriend káàkiri, fantasy tiẹ̀ nìyẹn, o sì ń ṣe òun mú jẹ. Ǹjẹ́ ìjọ tí ọwọ́ pálábá yìí bá máa ségi báyìí, ǹjẹ́ wọ́n mọ ojú nǹkan tí ojú pálábá máa ń rí tí ọwọ́ pálábá bá ségi ò mọ̀? So èmi ò gbàdúrà kó stop wà burúkú tó ṣe ń dó girlfriend onígirlfriend kiri yìí o. Ìwọ máa dó girlfriend onígirlfriend lọ. Tí ojú pálábá máa ń rí tọwọ́ ẹ̀ bá ségi ẹ, ojú ò padà rí. So ohun tó ń ṣe ẹni kò tẹ́ra mọ́ bẹ̀rẹ̀ tó máa rí. So ìwà eléyìí tó ń wù yìí, àrọ́ọ̀mù ni, ó jẹ́ ìtìlọ jáwọ́. Eléyìí ló lóore jù fún ẹ, ìbáṣepọ̀ ọba mọ̀ ni. Ìwọ dáńfó driver tí onímọ́tò fi mọ́tò ṣẹ́ láǹfààní, tó fi ṣẹ́ láàánú pé ìyàwó máa yẹ ń tíráyọ̀, ìyàwó máa yẹ ló ń gbọ́ bùkátà, ló ń sanwó lé, ló ń sanwó oúnjẹ, àtàlẹ̀ ìyàwó máa ń ta, ata ló ń lọ, àlùbọ́sà ló ń kiri, ẹja ló ń tà, ewé ata ò káta pé bàbá lágbájá, bàbá Bílíkísù, mo dẹ̀ ní nǹkan tí mo lè bá sọ̀rọ̀ tán lè gbé bọ́ọ̀sì fún yín kẹ́ máa fi ṣiṣẹ́ o. Ẹ ṣáà mọ mọ́tò ẹ̀ ní driver license. Ó dá àwọn mọ́tò wa, àmọ́ ò ní driver license. Máa yẹ tó yẹ ní 50,000 kọ́ lọ fi driver license ní Nàìjíríà o. Ẹ̀yin amú orí sùn ní ṣe yìí, wọn ayẹ lówó, bẹ̀rẹ̀ iṣẹ́, gbogbo eku bẹ̀rẹ̀ sí kébí eku, ẹyẹ yẹ bẹ̀rẹ̀ sí kébí ẹyẹ, o ti ń ṣe normal. Lójijì ọkọ̀ lọ ń lélẹ̀ àpò pọ̀ mọ́ mẹkáníìkì ni pé kó parọ́ fún náà pé jí àbàjẹ́. Wọn á nílò ní jíà ní 500,000. Ẹ wá wọ́ọ̀kì 500,000 jáde lọ́wọ́ owó náà tí jíà mọ́tò rẹ̀ bàjẹ́ o. Pẹ́pẹ́ kan kúrò gbowó ni. Ìwọ dẹ́fà tó bá ń ṣe irú ilé pé kán fún mọ́tò bọ̀ ẹ́ láṣẹ ni, kódà pé kán wọ́n fi bọ̀ ẹ́ láṣẹ, jẹ́ pé ẹni tó ṣàgbé mọ́tò fẹ́ gbogbo máa deliver, kò fẹ́ kébi pa ẹni. Tó wá lọlẹ̀ dé àpòpọ̀ ọmọ mẹkáníìkì tó ń wúrú wà báyìí eléyìí, tó ń wúrú wà eléyìí, àrọ́ ọmọ náà ń pè é. Ó jẹ́ tètè lọ já wọn, torí pé àṣírí ẹ̀ máa tún jọ́ kan táṣírí ẹ̀ bá tú. Jọ, ta ló fẹ́ kó padà wá ṣe ẹbí ẹ̀ lóore? Nítorí pé kí ni, ìwọ ni aláṣẹ àtolùdarí ẹbí ẹ̀, ìwọ ni figure tí gbogbo society ń wò fún family ẹ̀. Tí bàbá wọn wá wúrú bàbá tó wá dẹni tó wá lọ ń bail station, táwọn ọlọ́pàá wá dẹni tó tún dóyàwó ẹ̀ láti ibẹ̀ tó yẹ pé ṣé ní Nàìjíríà yẹn, àdúrà tí èèyàn máa gbà nígbà àti pé kò sẹ́ni ṣọ́ àdúrà kí èèyàn kó ṣọ́ ìrìn ẹsẹ̀ rìn, kó dẹ̀ mọ̀ wọn ara ẹ̀. Nítorí pé kí ni, tó bá wà ní problem ní Nàìjíríà yẹn, gbogbo èèyàn máa rí ẹbí opportunity ni. Ìyàwó ẹ̀ wọ́n máa fọ opportunity do, ọmọ ẹ̀ wọ́n máa fọ opportunity do. Àwọn nǹkan tó believe lè ṣẹlẹ̀ sí ẹ̀ yóò kàn bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí látara pé o yọ olè, o wà greedy.
Ìyẹn tí ò yẹ kó gbé dénú wàhálà wá gbé dénú wàhálà, owó ọ̀hún wo padà wá sọnù, ìtìjú ò wá gènè, ìyàwó ẹ̀ wọ́n wá do àwọn ọmọ yóò wá sáré dọmọ ọlọ́mọ láàrin bíi 2 months wọ́n fi tẹ̀ mẹ́wọ̀n ẹ̀. Ǹjẹ́ ṣé o mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lé mo wò mọ̀? So ìwọ tó ń wúrò àbáyà àrọ́ ọmọ jẹ́ ìtìlọ jáwọ́, ó tó pẹ́ jù fún ìjọba ṣe kó bá wọn ni. Ìwọ ń tiẹ̀ tó jẹ́ wípé ọpẹ́lọpẹ́ àáfàá lára tiẹ̀ tí àáfàá ṣoore fún ẹ wípé kó wá máa gbé lọ́dọ̀ òun nílé kéwú, nítorí pé àáfàá rẹ lábẹ́ bíríìjì mi tó ń sùn sí. Ó wá dèrò ọ̀dọ̀ àáfàá. Ìwọ lọ́jọ́ kan ó ṣẹ̀ṣẹ̀ jí láàárọ̀ ni lóko ẹ bá náà tàn bí oko ẹṣin, bí oko mọ̀kọ́dàmọ́ álímọ̀ ọkọ̀ ọmọlé. Oko mi gùn mi ṣe lóko kékeré, oko mi dẹ́fẹ̀ẹ́, ó dúdú, èèyàn dúdú ni mí o. Ìwọ ṣẹ́ ni àáfàá ṣe lóore, ló bá dèrò ilé àáfàá, ló bá jí láàárọ̀ ọjọ́ kan, ló bá náà tàn, lẹ́pọ̀n ẹ bá nà bí ẹ̀pọ̀n mọ̀kọ́dà, bí ẹ̀pọ̀n ẹṣin ni ìkan nínú àwọn ẹlẹ́hàá àáfàá ló bá rí bí ẹ̀pọ̀n ẹṣin tó ṣe nà ẹ̀pọ̀n tó jẹ kan lọ. Ìyẹn bá wọ pé ẹ̀pọ̀n lélẹ́yìí. Àtìgbà yẹn ni ẹlẹ́yà ti fi kó oúnjẹ tiẹ̀ ẹ̀bá ẹ báyìí rabadẹ rabadẹ ni. Àtìgbà yẹn ni ẹlẹ́yà ti ń kẹja fún ẹ. Wọ́n tẹ́ pé òkè fẹja jẹun tẹ́tẹ́lẹ̀, lójijì ẹlẹ́yà kọ́ bẹ̀rẹ̀ sí kẹja fún ẹni. Ẹlẹ́yà tó àìdí ẹja sábẹ́ ẹ̀bà wa kọ ẹ̀bà lé kọkọ ẹ̀ má lè complain pé ah, èyí ṣe tó fi ń kọjá fún ọmọlé kéwù ohun tó ẹ̀ òṣù láti bẹ̀. Ìwọ ọmọ ọgbọ́n tó fẹ̀kàn tí ń gbé ń gáràjì, tó ti ń sùn lábẹ́ méjì tẹ́tẹ́lẹ̀, tó ti já sóríṣiríṣi, ìwọ ọmọ ọgbọ́n ti sáré mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Aṣáré tó mú jẹ́ ni ẹ ògàn grab ẹlẹ́yà ní pátá lọ́jọ́ kan ni ló bá ga òbò ẹlẹ́hà sókè, odindi ẹlẹ́hà, àwùsùbí láì, ló bá kẹ́kùn bo ẹlẹ́hà, ló bá dó ẹlẹ́hà bí kókú. Bí òbò ẹlẹ́hà ṣe ń ṣomi, ló ń ṣẹ̀jẹ̀, ló ń ṣọ̀rá, ló ń ṣe gbogbo ẹ̀ papọ̀. Kódà odó ẹlẹ́hà débi pé díẹ̀ ló kù kí òbò ẹlẹ́hà kó jábọ́ ní abẹ́ nínú bó ṣe dòwó elégungun burúkú tó dó ẹlẹ́hà ìdòkúdò ẹlẹ́hà tẹ́ pé àwọn àfáà pé wọn kú mọ̀bòdó, wọn mọ̀ ju kọ́ máa lábò lọ. 2 seconds indomie ni wọn ó dẹ̀ kó yàwó mẹ́rin sílé o. Ìwọ jẹ́jà wa bá gba ẹlẹ́hà, àwọn ẹlẹ́hà tẹ́ pé bí 3 years ní òtí ló kó gidi tó wá ga òbò ìyàwó àfáà sẹ́yìn, wá kẹ́pọ̀n bò. Eléyìí tó ṣe yìí kò sóhun tó burú ń bẹ̀ o, torí pé kí ni ìwọ olè ọ̀lẹ alápá tínrín akéwòtọrọ jẹ tó pèrè ní àáfàá, tó pèrè lọ́kọ, ó kóyàwó mẹ́rin jọ nítorí pé bẹ́ẹ̀ fi jọ Muhammadu onímọ̀sọ́lá lásàrọ̀ bá ní Kùránì sọ. Wọ́n tó kóyàwó mẹ́rin jọ, tó wò lówó lọ́wọ́, kó tó ronú oúnjẹ, kó tó ronú owó ilé, kó tó ronú maintenance family fún pẹ̀lú ìyàwó mẹ́rin, ṣó lè dó wọn tán ni? Abẹ́ iṣu yóò lórí púpọ̀ ẹ̀yìn àáfàá yìí ni. Nǹkan tí Islam ní kẹ́ máa ṣe, tí ọpọlọ ti yín kú, ẹ̀yin ò rí pé kíní yìí kò make sense ni, kò wá realistic ni. Àìkàwé yín, ìwé kíkà tiẹ̀ kéré, àìlọ́gbọ́n àtinúdá yín, àìláròjinlẹ̀ yín, nítorí pé wọ́n ti gba ìjẹ́ ọmọ káàárọ̀ òjìrè lọ́pọlọ yín, wọ́n ti wá kó dust sí ìyẹn ìṣe àwọn lárúbáwá wá kó sí, wọ́n wá ní kí wọ́n máa gbé yẹn káàkiri, wá di zombie. Bu ọkùnrin lọ fẹ́yàwó mẹ́rin, báwo ló yẹ fẹ́ dóyàwó mẹ́rin? Kò fẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ojoojúmọ́ ló gbọ́dọ̀ máa dóbò ṣó ṣe ṣe kọ́kùnrin máa dóbò lójoojúmọ́? Libido àwọn obìnrin yìí á dẹ̀ gbé jura wọn lọ. Ká sọ pé ìyàwó àgbà, àwọn tí wọn ara wọn máa ń rọ̀ pẹ̀lú ọkọ, àmọ́ àwọn ìyàwó kéékèèké tó kó jọ, báwo ló ṣe fẹ́ ṣe táwọn ní táwọn ọmọ ní kéwò níbẹ̀ dó wọn? Wọ́n á lọ sọ pé wàá wọn sọ wọn dẹlẹ́yà, ìwọ ọ̀dẹ̀ játijàti ọkọ ibi tí lóde òde òkú ńjọ kan tó tẹ́pẹ́ ẹ̀mọ́jú kẹ́ máa ganu olókùú káàkiri. Wọ́n lọ ń kírun sókùn bì kan, ọmọ ní kí ń kírun sóbò ìyàwó tẹ́ ń bì kan. Ẹgbẹ́ bó ṣe jáde báyìí, àwọn ọmọ mi wọ́n ti ga tí o bo ìyàwó àwọn ẹlẹ́yà ẹnu lé, àwọn ọmọ lékè wá ń to sẹ́ẹ̀tì lórí àwọn ẹlẹ́yà ẹ̀ ráùndì. Kódà gbogbo àwọn ọmọ tí wọ́n àáfàá tó sọ pé òun tọ́, àwọn ọmọ lékè rẹ̀, àwọn ọmọ oyún tó fún àwọn ìyàwó ẹ̀ tí wọ́n bá wọn tọ́ ni. Ìwọ náà ayá dẹ̀ ń fún ẹ pé àwọn ọmọ yìí ṣe jọ Múkáílà báyìí, ọmọ yìí ṣe jọ Kàbírù báyìí, ọmọ yìí ṣe jọ Àsìbúnà láà báyìí. Wọ́n bá kígbe pé ee, wàhálà ti wọlé, ìmọ̀ ti wọlé, ìwọ òṣò eléyìí. Ọmọ jọ ms bàbá kalẹ̀ òrì sọ jọ olówó Èkó, ò pariwo pé olówó Èkó ti gbé owó Èkó débi ìbá, ó ti balẹ̀ ọba jẹ́, ká tètè mú táfẹ́ bẹ́ẹ̀ ṣe sí wo ṣe yẹn. Ò wá ń bò sórí gbogbo tó ń bò yìí, haramu ni. Ìyá yóò padà wá jẹ́ lọ́jọ́ alẹ́, torí pé kí ni àwọn ọmọ tó ń ní ọmọ ó padà wá claim ọmọ, bóyá lẹ́yìn ìgbà tó bá kú tọ̀nà àbí lójú ayé ẹ̀ gan. Kódà kó ṣẹlẹ̀ lójú ayé ẹ̀ ló dáa, kó lè bá a ké lágbàdàdà. Ó sọ pé ojú olórúkọ ìwọ ló ń kó ìyàwó mẹ́rin jọ, kí ló wá dédìí eléyìí? N tó máa ń bí mi inú fún ẹ̀yin àbá lélẹ́yìí, kí ló ṣe wá lọ ṣe nídìí ìyàwó mẹ́rin? Kò sí wàhálà, ìwà burúkú báyìí àrọ́ọ̀mù ni. Ìwọ ajánásì tí ìwọ àti àbá àti ẹ lọ sóde, gbogbo owó àáfàá ló ti jí tán, àrọ́ọ̀mù ni o. Bó ṣe ń kó sínú fìlà, ló ń kó sínú underwear, ló ń kó sínú bàtà. Ìwọ bíríkìlà tó gbowó sìmẹ́ǹtì 1,000 bags lọ́wọ́ ẹni tó fẹ́ kọ́lé tó wà ní Yúróòpù yẹn, tó wà lọ ra 100 bags, tó dá owó 900 bags pamọ́, àràmù ńlá lélẹ́yìí, kò dáa, ò ní soríire fún èyí tó ṣe yìí. Tálálẹ́ bá ní kó dáa fún ẹ, aláàárọ̀ ò ní jẹ́. Ọmọ tó bá fi irú owó báyìí tọ́, ọmọ àlè ni ó jẹ́ lágbára Ọlọ́run àti lágbára Ànábì àti lágbára Kùránì. Àáfàá ni yóò padà ní àwọn ọmọ tó fi owó àrọ́mù tọ́ yìí. Tó bá tètè lọ jáwọ́ ńbẹ̀, ní tí mo sọ yẹn ni ó padà ṣe sí gbèsè ayé. Ìwọ ìyàwó tó jẹ́ pé nínú gbogbo nǹkan tó wà láyé yìí tó lè bá àwọn ọmọ tiẹ̀ sọ, ó wá òrí ọ̀rọ̀ bàbá wọn láì dá ló wá mú sẹ́nu ẹ, bí bàbá wọn ṣe dó ọ̀rẹ́ tiẹ̀ ìyá Bílíkísù ńgbà kan, ẹ bí bàbá wọn ṣe dó ọmọ ọ̀rẹ́ tiẹ̀ Aisha, ẹ bí bàbá wọn ṣe dó.
Secretary ẹ̀ Khadija nígbà kan lọ́fíìsì ẹ̀, nígbà tí bàbá kì í ṣe torí yín, ẹ̀yin ọmọ mi, mi ìbá ti fi bàbá yín sílẹ̀, nítorí pé kí ni, olórí burúkú ni bàbá yín. Ẹjọ́ tí wọn ò béèrè lọ́wọ́ ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní rò fún wọn, nítorí pé kí ni, o fẹ́ sì kí ọjọ́ ọ̀la tiẹ̀, o fẹ́ bá yẹ bàbá wọn jẹ́ lọ́dọ̀ tiwọn, kí ìwọ kó wá lè jẹ gàba lé àwọn ọmọ yẹn lórí tó bá ti dàgbà, tó bá ti di pé gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ṣoríire. Sórí gbogbo náà dandan tó ń ṣe wọ̀nyí, tó ń ba ti bàbá wọn jẹ́ fún àwọn ọmọ ẹ̀ yìí, by the time tí iṣu ọmọ tó bá máa jiná lọ́kọ́lẹ̀, ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí, kúlí wà láwọn náà máa fi ránṣẹ́ sí ẹ níbikíbi tó bá wà. Èmi ò fẹ́ mọ ibi tó wà o. Ṣáà mọ ibi tí àwọn èèyàn máa ń wà tó máa fi kúlí aláwọn ṣẹ́ sí wọn ẹ o, ibẹ̀ ló máa wà by the time tí iṣu àwọn yìí bá máa jiná, nítorí pé kí ni, ìwọ fẹ́ play fast game, ìwọ fẹ́ báyé ti bàbá jẹ́ tó ṣe wàhálà láàárọ̀, ọ̀sán, alẹ́, òru. Kódà kó má ṣe wàhálà, ṣùgbọ́n òun ló lọ ọmọ ẹ̀, ìwọ dẹ̀ ló choose bàbá fún wọn. Ìwọ àbọ̀ máa báyé bàbá jẹ́ lọ́dọ̀ àwọn ọmọ. Gbogbo story kí wọ́n tó bí àwọn ọmọ àti story kí àwọn ọmọ tó gbójú tó kà àwọn ọmọ wa ń kọ́ àwọn kẹjọ yẹn wà lọ fi sọ fáwọn ọmọ. Ṣé ìwọ ò rí ọ̀rọ̀ gbèsè ayé tiẹ̀, gbogbo wà burúkú tó ti wù, bó ṣe ń tojú bọlé, tó ṣe ń dólé dólé dólé, tó jẹ́ kí wọ́n dó ẹ dó ẹ títí tí ògùn ẹ fi expire, tó pé amukun mẹ́kọ̀ọ́ ọkọ̀ yìí jàjà máa ní ìjẹ́ pé kò ń gbé ẹ sílé. Ìwọ ò sọ gbogbo tó tí wọ́n kò bó ṣe o, àbí méjì lọ́lẹ́lẹ́ ọkọ, gbogbo wà burúkú tó rìn, tó ti wù, tó rìn yẹn, ìwọ ò rí yẹn tébù síwájú àwọn ọmọ kò fi ṣe wáàsí fáwọn ọmọ pé kọ́kọ́ gbọ́n bẹ́ẹ̀. Ọ̀rọ̀ bàbá tí wọ́n ló mú lẹ́nu ẹ ò bàyí táì tí iṣẹ́ ọmọ máa jiná sẹ́ẹ̀, kúlú aláàánú wọn máa fi ránṣẹ́ sí wọn ibi tó bá wà lọ. By the time táwọn máa fi kúlú aláàánú ránṣẹ́ sí ibi tó bá wà lọ́wọ́, wá ti di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, wá ti di aláàmù tó ń jẹ kiri lẹ́gbẹ̀ẹ́ ògiri, wàá máa wá yọ sí wọn lójú àlà níṣẹ́jú ìṣẹ́jú, wàá máa fold, wàá máa ké, wàá máa wá emotional, wàá máa bara jẹ́ níbi tí àwọn màlẹ́kà aláwò tó ti máa fi lúlù bá tiẹ̀ jẹ́ lọ́rùn. Àwọn ọmọ tiẹ̀, wọ́n máa fi àkàrà elépo, wọ́n máa fi ránṣẹ́ sí ẹ. Nǹkan tó tọ́ sí ẹ nìyẹn. Bàbá wọn á ti wá fẹ́ òlò ẹlẹ́jẹ̀ tútù míì tí wọ́n jọ máa gbá tuntun yunyun, tó máa jọ gbádùn bí ìranú ṣúgà. Nǹkan tó máa gbẹ̀yìn wo obìnrin àbí ìwọ ìyá tó bá ń ṣe irú eléyìí fọ́kọ tiẹ̀, ó jẹ́ tètè jáwọ́. Tí ìwọ bá mọ̀ ní eléyìí ló lóore jù fún ẹ, torí ìwà tó ń wù yìí, ìwà àrọ́ọ̀mù ni, tí lábá ń pè láàrọ́ọ̀mù ni. Ìwọ ń tiẹ̀, o lọ kówó sínú CBEX láì mọ ìyá àti bàbá CBEX rí. Ọpọlọ tiẹ̀ ó kú débi pé o ò lè fowó ṣòwò fúnra ara tiẹ̀, CBEX ló wá lọ kówó fún. Ìyẹn wá gbówó yín sá lọ, ẹ wá kéyín sókè bí ọ̀bọ súnsun, ẹ kéyín sókè bí eyín òkété súnsun, ẹ kéyín sókè bí eyín àwàwà, àgàgà àwàwà súnsun. Ẹ ní soríire ọmọgọ ẹni kó má kú, kí ló máa padà pọ̀ mọ́ bí kì í ṣàgọ̀? Ìwọ lọ kówó sínú CBEX, ǹjẹ́ bàbá tiẹ̀ àti ìyá tiẹ̀ tó àbádọ́n sábúlé yẹn láti gbà yé ló tẹ̀ sí wọn pẹ̀lú gbogbo akitiyan wọn lórí tiẹ̀ kó lè dàgbà kó má kún kékeré? Ọjọ́ tí ọ̀kẹ́rẹ́ débi sùn ló pọ̀ jù. Ó ti wá sóríire tán tó yẹ kó tẹ́wọ́ sáwọn òbí tiẹ̀ kó máa gbádùn, kó mọ̀ pé yes, àwọn ń jẹun gidi lálẹ́. Ìwọ wá lọ kówó sínú CBEX, ò ní sóríire. Ìwà burúkú, ìwà tó wù yìí o, àrọ́ọ̀mù ní tí lábá ń pè ní àrọ́ọ̀mù ni. Èpè àwọn òbí ẹ̀dẹ̀ ló ń jà lórí ẹ̀. Lọ tètè ṣe àtúnṣe. Ìbáṣe pé wọ́n bá mọ̀ ní ilé lólóore fún ẹ̀ jùlọ. Ìwọ ń tiẹ̀, gbogbo mọ̀lẹ́bí ló dáwó fún ẹ tí wọ́n tó fi jẹ́ pé wọ́n gbé ilẹ̀ ẹbí tà láti kówó jọ wípé kí wọ́n lè ràn wọ́n lọ ìlú òyìnbó láti lè ṣoríire. Ó wá dánwò tán, ó wá gbé call anybody mọ́, ó wá ń ṣe bó ṣe wù ẹ́, ó wá ń sá pamọ́, ó wá ní wàhálà wọn ti pọ̀jù. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ rí pé ah, àwọn ará family mi, àjẹ́ ti pọ̀jù nínú wọn, oṣó ti pọ̀jù nínú wọn, ológun ká ti pọ̀jù nínú wọn. Ah, ìwà aláìmoore ló wù yìí. Ǹjẹ́ bó ṣe ṣe, ǹjẹ́ tó bá dijọ́ mi ṣọ́ lè pawọ́ pọ̀, kán pawó pọ̀, kán tún risk anything láti tún ṣoore fún ọmọ ẹbí kankan mọ́? Rárá, ìwọ ló fẹ́ bẹbí jẹ́. O jẹ́ tètè ṣàtúnṣe kí ọjọ́ tó lọ. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n padà fògùn fà á wálé ni o. Ẹ̀wọ̀ ọmọ ẹni tó bá fògùn fà wálé, ó mọ bó ṣe máa ń ṣe wọ́n, wèrè ni o, torí kìnìyẹn yẹn máa ń lákọ, máa ń lábo lọ́pọ̀lọpọ̀ gbà. Wọ́n kọ̀ fà kọ fà wálé, wọn ní fàbó tu ni o. So àwọn tó bá fẹ́ ṣe é láàánú dáadáa, wọ́n fà kọ àtàbò, wọ́n fi fà wálé yẹn lófin níyà wèrè. Àmọ́ ìwà tó wu, ìwé ìpè ní tó bá fẹ́ dájú ẹ̀, wọ́n fi akọ olùfà yẹn, wọ́n fi fà wálé. Tó bá fi fà wálé, wò ní dúró mú pé kò bá jẹ́ inú bathroom ló wà, tó bá sa iṣẹ́ yìí sí ẹ, kódà ò ní ìhòòhò ló máa dé airport, ìhòòhò ló máa dé Nàìjíríà, ò ní dúró mú kankan. Ẹ ò bí ó ṣe jẹ́ fún ẹ, nítorí ẹ ní pé gbogbo ẹbí tó pawọ́ pọ̀ lọ́ fi lóore, lọ́ fi sọ pé káwọn gbé ìwọ dé ilẹ̀ lérí kí ìwọ náà lè ṣoore fáwọn kan. Nígbà tí wọ́n ti ṣoore ilé ìfẹ́ fáìn, ó wá wò pé tó bá jẹ́ ọlọ́gbọ́n ọmọ tó wò pé ah, ìṣòro family problem iṣẹ́ òní mo máa ṣe lọ títí, òkè ẹ jẹ́ n ṣe báyìí. Kí ìwọ náà wá wo ọmọ ẹbí kan tó kéré sí ẹ, kí ìwọ náà wá wo ọmọ ẹbí kan tó kéré sí ẹ, kó wá wò pé ah, jẹ́ kí èmi náà kí n mú eléyìí wọ abroad. Sọ pé ó ti san ẹ̀san oore padà nìyẹn. Tax tí eléyìí tó mú wọlé yẹn ní láti tún ṣe ni pé kóun náà ṣe kí ni, kóun náà tó bá ti ṣiṣẹ́ fún ọgbà ìgbà díẹ̀, kóun náà tún mú ọmọ ẹbí mi wọlé gẹ́gẹ́ bẹ́ẹ̀, pé lóòdù máa kó lọ́rùn ẹ̀. Ìyẹn náà wàá ti shift díẹ̀ sórí ìyẹn náà, ìyẹn náà tún bẹ́ẹ̀ ṣe bí gbogbo yín ṣe máa kó ní poverty nìyẹn. Strategy ni mo kọ́ níṣẹ́ tó bá ní pé wọ́n lọ sápamọ́ wọn lọ ayé òní ṣe kọ́kọ́ fẹ́ nímọ̀ wá sọ pé àjẹ́ ti pọ̀ jù, òní ọ̀kọ́ tó fẹ́ ṣe fẹ́ níbọ̀dì. Ah, àràmù lè léyìí tọ́wọ́ ẹbí bá tẹ̀ ẹ́ ńjọ́ kan, ó ṣe ju fún ẹ torí bó ṣe da tó ẹ̀ lọ́yìn máa wùwà kà fún ẹ o. Ìbáṣepọ̀ ọba mọ̀ ní ilé lórí jùlọ, irú ìwà burúkú tó wù ilá bá ń pè ní àrọ́mù ìtìjáwọ́. Ìwọ ọkùnrin tó ń múra bí obìnrin tó sọ wípé kí ni òfin kọ́ ṣe Muhammadu, ìwà burúkú leléyìí, àràmù ni, àràmù gbáà leléyìí, jáwọ́ ń bẹ̀.
Má múra bẹ́ẹ̀ yẹn mọ́. Ǹjẹ́ wọ́n mọ̀ pé Muhammadu lẹ́nu àkọ́kọ́ tó kọ́kọ́ múra bí obìnrin? O mọ̀, lọ sí Al-Adab al-Mufrad 600, kò tẹ̀ sí pápápá, kó náà lọ fojú ara ẹ̀rí kò ń gbà bí ojú àlá yẹn. Tó àwọn òfẹ́ wọnú àdìsí lọ lẹ́nu, àkọ́fẹ́ dọ́gbọ́n highlight àwọn kan tí àárọ̀ mu jẹ́ ni. Tó bá dẹ̀ pé kò yé yín, màmá bá yín ṣàlàyé jọ mi. Ìwọ obìnrin tó jẹ́ wípé kí ni òórí ìyá tiẹ̀ mú ní role model, ìyá Ìyábọ̀ Òjó àti Yínká TNT ni wọ́n yàn láàyò. Mo láyò láti sọ fún ẹ wípé kí ni ẹkún ọjọ́ alẹ́ òun ló fi ń ṣeré yìí, ó jẹ́ tètè yá padà lẹ́yìn wọn. Bá ṣe pé wọ́n bá mọ̀ ní eléyìí ló lóore jù fún ẹ, ìwà àràmù lélẹ́yìí. Ìwọ ọmọ káàárọ̀ òjíire tó lè múra kó wọ dàńṣíkì bùbá yẹ̀rì kẹ́mbẹ̀, agbádá, kó gẹ fìlà sẹ́gbẹ̀ẹ́, kó gẹ fìlà betí ajá, kó lo ìlẹ̀kẹ̀ tó jẹ́ pé ojú ẹlẹ́bọ ló fi wo gbogbo nǹkan wọ̀nyí, múra ẹlẹ́bọ ló ń pèlè yìí. Kó wá máa múra bí àwọn ará desert, kó wọ jàlábíà, kó wá wé láwàní bí ẹni tí ọkọ̀ gbá. Ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ ìdí tí wọ́n fi ń wé láwàní? Ó mọ̀, máa ṣàlàyé fún ẹ sìn. Torí láwàní wíwé, a lè fi wé pósí, nítorí pé ní desert láyé ìgbà yẹn, wọn ò mọ̀ ju ogun jíjà lọ. Ẹ wọn kọ́ máa jagun balẹ̀ jagun balẹ̀ bí ìwà àwọn onílẹ̀ ẹ àwọn onílẹ̀ kò sí ìsinmi kankan lọ́dọ̀ wọn. So ní desert nígbà máa ń jagun balẹ̀ ni. Tó bá ń jagun títí, tó bá di pé ìdágé kan nínú wọn, wọ́n máa wá mú láwàní ẹ̀, wọ́n máa gé nínú ẹ̀, wọ́n máa fi ṣe bandage fún. Èyí tó bá tó wá kú sójú ogun náà, láwàní orí ẹ̀ lọ́ máa tú, tó máa fi ṣe pósí, tó fi máa sín. So láwàní, àwọn ológun desert ló máa ń wé. Ó dàbí first aid tó tún jẹ́ wípé pósí ló jẹ́ fún wọn. So ìwọ ọmọ káàárọ̀ òjíire tó wá ń wé láwàní àwọn lágbàjì, láwàní rabandẹ rabandẹ, àwọn láwàní òfò yìí, jọ̀ṣẹ́ à ń jagun lọ́wọ́ ló fi ń wé ni, àbí desert lọ́dọ̀ wa ni, àbí ìwọ ń rò pé o lè kú anytime ni ló fi ń wé láwàní sórí tó lóun? Ìwọ tó wá jẹ́ ọmọ káàárọ̀ òjíire tó ń múra báyìí, ó mọ ìdí tó fi ń wé gan. Ó kàn rí pé àwọn àáfàá yín ń wé, ìwọ náà kàn bẹ̀rẹ̀ sí wé. Wọ́n ti wá parí oríṣiríṣi fún ẹ pé tó bá wé láwàní wá wà lójọ náà. Láwàní ò ń ṣe ìsìláàmù. Ìyí tó fi wúlò lélẹ́yìí, mo ti ṣàlàyé fún ẹ, àwọn ológun ló ń lò. Ìwọ tó wá múra bí ológun, tó múra bí olórí burúkú nílẹ̀ káàárọ̀ òjíire tó wá tó jẹ́ ìlú àlàáfíà, tó wá rẹ́ni tó wọ ẹṣin kí, tó wọ kẹ̀ǹbẹ̀, tó wọ fìlà bíi tí ajá, ìwà fojú ẹlẹ́bọn wò torí pé ó lo ìlẹ̀kẹ̀, ó dẹ̀ ń ṣe bí ọmọ káàárọ̀ òjíire bí ìran tiẹ̀. Tí ìwọ fi ìran tiẹ̀ lẹ̀ tó lọ ń ṣe bí ìran oníran, ìwọ mọ àlè játijàti. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ẹ máa ti bí ìmúra mọ̀ wọ́n, ẹ máa ti bí láwàní mọ̀ wọ́n, ẹ máa ti bí fìlà mọ̀ wọ́n, ẹ máa ti bí ọ̀rọ̀ ẹnu mọ̀ wọ́n, ẹ máa ti bí èdè ẹnu mọ̀ wọ́n, ẹ máa ti bí ìrònú wọn, ìròrí wọn, ìṣesí wọn, ìrìn ẹsẹ̀ wọn àti àwọn bí wọ́n bá ṣe ń ṣe láàrin àwùjọ. Ẹ fẹ́ mọ̀ dá àwọn Fúlàní mọ̀, ẹ má wulẹ̀ làágùn jìnnà. Ẹnikẹ́ni tẹ́ bá ti gbọ́ tó lóun wá láti Ìlọrin, Fúlàní ni, ẹ fura pẹ̀lú ẹ, ẹ fura sí, ẹ má gbélé fún, ẹ má fún lọ́mọ fẹ́, ẹ má fún níyàwó fẹ́. Kò sí bí ìwà ẹ̀ ṣe fẹ́ tutù tó bí àdàbà. Tẹ́lẹ̀ àwa Yorùbá má tètè fall in love pẹ̀lú àwọn èèyàn àdá ti jáwọ́ pẹ̀lú ìwà àgọ̀, ìwà dìdìrín yìí o. Kò ń ṣe wà ìwà rìndìn ni. O kàn lè ríyàn kó máa love yàn blindly. Ẹ o kọ̀ róbìnrin sí, o kò ṣàyédé fall in love láì mọ̀. Ìwọ obìnrin náà kò ṣàyédé rọ́kùnrin from nowhere, fall in love pẹ̀lú ẹ̀. Sọ̀rọ̀ pé ikú ló fi ń ṣeré yẹn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́ bí ló ṣe rí. Fúlàní ò ṣọ̀rẹ́ yín lójú, wọn máa rẹ́rìn sí nínú inú wọn ò dá sí, nítorí pé ilẹ̀ ló fẹ́ gba identity ẹ̀, ló fẹ́ steal identity ẹ̀, ló wọ́n mọ́ wọn. Àwọn ò níbi tán ti wá. They are lost people, they are lost tribe. So wọ́n á ń wá ibi táwọn lè fi ṣe ancestral land wọn. Wọn ní wọ́n wá dé Nàìjíríà bí ìlú tó lọ́ràá tó lómi. Àwa Yorùbá wà ní aláṣà àti ṣe wá difficult fún wọn. Wọ́n fẹ́ lé wa dànù, kan pa wá rẹ́, kó wá gbé àṣà tí wọ́n fún wa, kó lè máa control wa tó fẹ́ ṣe ilé. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní ti pọ̀ láàrin wa, ojoojúmọ́ ló fi ń wọlé sí wa láàrin. Ẹ fura, ẹ má gbélé fún wọn mọ́, ẹ má gbà wọn láàyè mọ́. Ilé ló lóore jù fún wa, ìbáṣepọ̀ àbámọ̀ ni. Ìwọ tí wọ́n sọ fún pé Muhammadu kẹ́pọ̀n fún Aisha ní ọmọ ọdún 6, bàbá 53 years old, tí ìwọ wá ń wé kàtìkàtì lẹ́nu bí àlá, ó wá ń wá gbogbo ọ̀nà láti defend ìwà burúkú tí Muhammadu wù yìí, torí pé wọ́n ti sọ fún ẹ wípé ẹ Muhammadu ni ẹni tó dára jùlọ, òun ni àwòkọ́ṣe rere. Ó wá ń feel embarrass pẹ̀lú ìwà burúkú tó wù yìí, ó wá lè sọ torí ẹ kó gbẹnu ẹ̀dá kẹ́ kó kúrò ńbẹ̀, kó lọ pe àrò àtọ̀dọ̀fin inú ẹ̀ wípé ṣé ìwà gidi lélẹ́yìí? Ǹjẹ́ ṣé ìwọ lè gbà kí bàbá 53 years kan máa kẹ́kọ̀ọ́ bo ọmọ tí ọmọ ọdún 6 kó má bẹ lórí? Bó wá ń wá excuse pé ẹ láyé ìgbà yẹn, àwọn ọmọ ọdún 6 wọn máa ń tètè wú. Ǹjẹ́ ṣé bàbá 53 years náà wú jù máa ẹ̀ tó kí wá ní excuse ten give excuse jẹ́ pé ó yẹ ká máa pa yín dànù gbogbo ìta bá ti rí yín? Ìwọ tó máa ti sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí fún ipe ẹ Muhammadu ó fẹ́ Aisha lọmọ ọdún 6, ó dẹ̀ kẹ́kọ̀ọ́ bo pé ṣé wà gidi ló wù tó ń defend ẹ̀ lásán, ó yẹ kó lọ pa ẹ́ straight ni. Bóyá tó bá ti bẹ̀rẹ̀ sí ṣe eléyìí, ọpọlọ yẹn bẹ̀rẹ̀ sí unlock, ibi tó dé yìí mọ̀ yẹn bẹ̀rẹ̀ sí tú, nítorí pé ọ̀rọ̀ ẹ̀yin ará àríwèrè ló ń ṣe Islam. Kákú sọ plainly, àfa làwa tẹ̀tẹ̀lẹ̀ o, àfa dẹ̀ ṣe ni mí o, àmọ́ ohun tó bá ń wọ̀ ẹni kò rò purely lèmi ń sọ yìí. Ẹni tí ò ní irú ẹni kò mọ iye ẹni. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa ń sọ̀rọ̀ láì ronú, ìwé lẹ fi máa ń sọ̀rọ̀. Ìbá ṣe pé ẹ̀yin ń ronú lórí ìwé tẹ́ ẹ kà, ẹ̀yin ṣe Islam mọ̀. Àwọn bẹ́ẹ̀ ṣe ká yẹn, ẹ ti gbé sórí bẹ́ẹ̀, ẹ dẹ̀ fẹ́ máa wí fáwọn èèyàn bẹ́ẹ̀ láì digest ẹ̀. Ìṣòro ọ̀pọ̀lọpọ̀ yín nìyẹn. Ẹ jẹ́ tètè lọ ronú pé wàdà kó yé defend mediocrity mọ́. Ìbáṣepọ̀ ọba mọ̀ ni ilé ló lórí jù fẹ́ tá ẹni bá ń pè láàárọ̀ mọ̀ lélẹ̀, kó mọ̀ pé nǹkan tí yìí ò dáa, kó a máa lóun ló dáa, àárọ̀ mọ̀ nìyẹn. Ìwọ kò jà àfà, kò jọ babaláwo tó ń pẹrẹ láàfà, tó ń sín gbẹ́rẹ́ sójú òbò ìyàwó aláàjì, tó ń fẹ́ kàn gbé oògùn wọnú òbò ìyàwó aláàjì, tó ń fi ahọ́n lá orí ọyàn ìyàwó aláàjì, tó ń purọ́ pé.
Bí wọ́n ṣe máa lo oògùn yẹn nìyẹn tó fi dóyàwó níyàwó dódódódódó tó fi gbogbo ẹ̀jẹ̀. Ìwà aráàmù lélẹ́yìí, àlá Muhammadu Ṣètọ́nà àti Jìbìrìlì ń wo ìwà àfáà burúkú yìí. Ṣé o lẹ́tọ̀ọ́ kí ìwọ àfáà tó jólùṣọ́ àgùntàn kó wá múra kankan kó títí tó fi jẹ agbo àgùntàn ọ̀run? Ọlọ́run má jẹ́ kí èmi gàn tèmi. Ìwọ tí ìyàwó tiẹ̀ tó bá múra kankan sásàlátù, tí ìwọ òpònú ọkọ tó tètè já ẹsẹ̀ lásàlátù, sọ pé ó ti lọ àbí sọ pé ó ti lọ, àbí tó ń sọ fún pé ò fẹ́ lásàlátù, tí ò dáhùn tó sì múra sí àsàlátù ní lílọ, kó ti mọ̀ pé ìjó ti lọ́wọ́ nù. Àwọn àfa alásàlátù wọ́n ti lá òbò ìyàwó tiẹ̀ funfun. Àwọn àfa ńlá kísa nínú òbò àsàlátù tí ìyàwó tiẹ̀ múra kankan sí, òbò wọ́ọ̀ṣì ló ń pè. Ṣó mọ̀ pé káwọ̀ṣì wà ẹ o, òbò wọ́ọ̀ṣì lélẹ̀ ẹ, ibẹ̀ ni ìyàwó tiẹ̀ ló ń wọ́ọ̀ṣì òbò ẹ̀ tó máa bá fọ tó máa funfun. Àwọn àfa máa bẹ́ẹ̀ lá òbò ìyàwó tiẹ̀ funfun débi pé òbò ìyàwó ẹ̀ máa pa. Ṣàkóso àwọn máa ń parí, wọ́n ṣe ń parí èèyàn kan ń pa òbò bẹ́ẹ̀ náà, a ò tí ì rí àìmọye òbò tó pa. Irun ò ní wù ń bẹ́ẹ̀ mọ̀. Ìwọ òmùgọ̀ ọkùnrin, wọ́n sọ fún ẹ pé ìyàwó ẹ ò ní access láti máa tẹ fóònù tiẹ̀. Ìyàwó tiẹ̀ náà wọ́n sọ fún ẹ pé ìwọ náà ò ní right láti tẹ fóònù òun, pé privacy òun ni. Òjù yálà yá ìdànù sígbó, kó padà sílé àwọn bàbá ẹ̀, kó lọ máa sọ orú eléyìí ní abẹ́ òrùlé bàbá tiẹ̀. Ọ̀dẹ́ ọkọ, ò tí ju ọmọ 45 years lọ, wo ikùn ẹbí, ikùn python tó gbé antelope mi àti ọ̀yẹ́ yìí, o ti ní insulin resistance. Ìwọ ọkùnrin tó bá ti nàró tí o lè rí ẹpọn tiẹ̀ mọ́ ẹ, ìwọ ọkùnrin tó bá dúró tó lè rẹ́pọ̀n ẹ mọ́ o, nǹkan tí ń ṣe ẹ́ nìyẹn. Ibi tí ikú ẹ̀ máa gbà wá nìyẹn. Ìyàwó ẹ̀ ti mọ̀ pé o mọ̀jú oúnjẹ lọ, ó wá ń bọ́ ẹ yóò débi pé o wá wá in good shape mọ́, ikùn ẹgbẹ̀ǹdò bí ikùn aboyún ẹlẹ́dẹ̀ yẹn. Ìyàwó tiẹ̀ wá ti wá bọ́ ẹ yóò, ìwọ ti wá run out of shape. Ìgbà yìí ni ìyàwó tiẹ̀ ló wá ń múra kọ̀ọ̀kan, ìyàwó tiẹ̀ bẹ̀rẹ̀ sí wá in good shape, ìyàwó tiẹ̀ wá ń yọ bí ọ̀tún bí ọ̀tún lójoojúmọ́, ìyàwó tiẹ̀ ó wá ń túnra ṣe. Ìyàwó tiẹ̀ ó ti ń dógò àbá kan ní ìwọ ló ti dàkúdà sílé yìí. Torí ẹ̀ ní ìwọ ọkùnrin o gbọ́dọ̀ wà ní shape ju ìyàwó ẹ lọ. Ẹ̀yin amukú mẹ́kọ̀ọ́ ọkùnrin òmùgọ̀ òpònú dàdá ń dídí tẹ̀ mú ọ̀gẹ̀dẹ̀ lẹ́nu ọṣọ́ tẹ kún lójọ yìí, ẹ̀yin ọkùnrin játijáti. Ìwọ ọkùnrin ó ń dirun, kí ló wá débi irun dídí? Ìwọ ọkùnrin tó ń lu tí, kí ló wá dé di etí lílu? Ìwọ o ṣáà ń ṣe bí obìnrin wá ti dìdàkudà, ọ̀rẹ́ ò yí ẹ mọ́. Ìwọ òbí mọ̀tà ìbímọ ọmọ ọkùnrin ń dirun láì ṣe ọmọ oníṣàngó àti àwọn oníṣàngó ló ń dirun, ó ń dirun sórí. Ṣé ìwọ mọ̀ pé tó o bá kí ń ṣe ìdílé oníṣàngó àsọkùnrin tó bá ń dirun sórí, o ti ń tún ìpín ẹ̀yàn ni, ìpín ọmọ tí ìwọ bá tiẹ̀ ti yan ìpín òfò fúnra ẹ, torí ìdàkudà tó fẹ́ dànù láti o ti dà lágbà yìí, o gọ̀dàgbà ni. Nísìnyí ọmọ tiẹ̀ ṣó wá yẹ kó ní pàtì ẹ̀, ṣe bó yẹ kí gbogbo ẹ̀rọ tó wà nínú ìgbésí ayé tiẹ̀, bó yẹ kó ṣe correction lórí ọmọ ẹ̀ ni. Wọ́n náà wá fọmọ tiẹ̀ lẹ̀, ó ń follow trend, múra sí i. Ẹ̀yin ọkùnrin, ẹ máa múra dáadáa, ẹ tọ́jú ara yín. Ikùn rẹ̀bẹ̀tẹ̀ bí ikùn python tó gbèrú yìí kì í ṣe kúrúsù, orí burúkú ni. Àwọn obìnrin ò tiẹ̀ wá níkùn mọ́ báyìí. Àfẹ́ ẹ̀yin olórí burúkú ọkùnrin tẹ́kẹ́ apá yẹn wá tínrín bí apá ọ̀lẹ, ikùn wá tóbi ràgàjì. Ṣé ìwọ ò notice wípé irun ara ẹ ti ń gbọ̀n ni? Ò notice wípé ara ẹ ń dán bákan bákan? Àgàgà ibi ẹsẹ̀, ó rí pé bí ọrùn ẹsẹ̀ mọ́ bí gbogbo ewu bákan, gbogbo ẹ̀ kò jọ dúdú, kò jọ gbọ́kàn rí balabala, ẹ ò notice àbí? Àìsàn ti kọ́lé sí ẹ lára ni, o ti ní insulin resistance. That's a prerequisite for high blood pressure, diabetes, blindness, gbogbo heart failure, gbogbo nǹkan ló padà máa ṣe tó bá yá. Wá rí. Yẹn ń fún ẹ lọ́nà àbáyọ, kó kọ́kọ́ bẹ̀rẹ̀ láti máa jẹ oúnjẹ ẹ̀ẹ̀mejì lójúmọ́. Tó bá jẹ́ pé òkèlè 10 ló ń jẹ níjókòó kan, reduce ẹ̀ kó máa jẹ òkèlè 6. Má jẹun yó mọ́ ẹ ò má jẹun yó, máa jẹ oúnjẹ bíi half ikùn ẹ. Kò easy ò bọ́ mú mọ́ra, kò ṣe lè fọ́sẹ̀ kan, kò dẹ̀ má jẹun lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ mọ́. Kò jẹ Monday tó ń jẹ oúnjẹ tó bá dẹ̀ fẹ́ jẹ, vegetables máa pọ̀ ńbẹ̀. Tó bá jẹ bí abi díẹ̀, má máa jẹun àárọ̀ mọ́. Breakfast kò dáa, is the worst meal of the day fún anybody. Kó tó jẹ oúnjẹ àárọ̀, jẹ́ kó máa bọ́ síbi aago 11, jẹ́ kó máa bọ́ síbi aago 12 ságo 1, kó jẹun àárọ̀ bẹ́ẹ̀ yẹn. Tó bá fẹ́ jẹun alẹ́, kó ti jẹ láti bí aago 5. Má jẹ oúnjẹ ọ̀sán, ò ní jẹ lẹ́yìn aago 5. O kàn lè máa drink, tó máa mu smoothies àbí nǹkan kan ló bá tán. Kó dẹ̀ má jẹun yìí, má jẹun jù. Kó ṣe lè fún ọ̀sẹ̀ 2, kó wo bá rẹ̀ ṣe máa rárẹ̀, máa bẹ̀rẹ̀ sí fúyẹ́. Gbogbo kun ṣe gbogbo ọ̀rá yẹn, òun ló máa replace ebi tó máa pa ẹ́, torí àwọn ebi kan bẹ̀rẹ̀ sí pa ẹ́. First hunger ni ọ̀rá tó wà níkùn ẹ̀ tó wà everywhere ni hunger yẹn máa kó bẹ̀rẹ̀ sí máa lò, ló máa jẹ. Bí ikùn ẹ̀ ṣe máa kọ́kọ́ wálẹ̀ nìyẹn, kó ṣẹ̀ tó wá mọ next láti ṣe. So eléyìí ló lóore jù fún ẹ, ìbáṣepọ̀ ọba mọ̀ ní ntí àwọn lárúbá ń pè láàárọ̀ mìlélẹ̀. Ìwọ bàbá tó ń kẹ́pọ̀n fún ìyàwó ọmọ tiẹ̀, ẹ̀yin ará Ìlọrin Àfọ̀njá, ẹ̀yin lẹ́ ń wo irú ìwà àwọn lárúbáwá báyìí. Ìwà burúkú leléyìí o, ègún leléyìí, èpè leléyìí, àdánwò àti àjogun burúkú lẹ̀ ń pè léra yín lórí yìí o. Muhammadu lẹ́nu àkọ́kọ́ tó kọ́kọ́ gbáyàwó ọmọ tiẹ̀, kódà Allah sọ fáàsì kalẹ̀ lórí ọ̀rọ̀ eléyìí. Fún ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì, lọ máa wo àwọn fídíò wa láti ṣe sásẹ́yìn, láti ṣe látẹ̀yìn wá, ti sọ̀rọ̀ nípa eléyìí láìmọye ìgbà, wàá rí ń bẹ̀rẹ̀ rẹpẹtẹ. Muhammadu gba ìyàwó ọmọ tiẹ̀ in connivance with Allah.
Muhammadu wá rán Saheed ọmọ ẹ̀ tó gbàyàwó ẹ̀ yìí lọ síbi tógun ti ń gbóná. Ó wá ní kí wọ́n fi Saheed síbi tí wọ́n máa tètè pàdánù. Bó ṣe pa ọmọ Saheed dànù nìyẹn. Muhammadu bá jẹ gàba lé ìyàwó ọmọ ẹ̀ tó jẹ́ Zainab lórí. Zainab yìí ló fi ẹ̀gúsí ṣe nọ́mọ̀ fún Muhammadu, tó fi májèlé fẹ́lẹ́fẹ́lẹ́ tó pò mọ́ bábíkì tó ń gúfe tó gbé fún Muhammadu tó lòrò jẹ́ tó fi gbọ̀run lọ. Májèlé ló pa Muhammadu. Jẹ́ wọ́n sọ fẹ́ rí òòlì gbọ́lẹ́ náà wà fà. Ìyàwó ọmọ Muhammadu tó gbà tó jẹ́ Zainab yìí, òun ló padà pa Muhammadu dà nígbà tí Muhammadu ti fi dídó bá tiẹ̀ jẹ́ tó wà gbà ẹ̀tẹ̀ ìdúró. Báwo ni ìgbésí ayé òun ṣe rí báyìí? Ọmọ lòun fẹ́, bàbá ló padà ń dóhun. Ìyẹn ni ọmọ yẹn rò papọ̀ tó fi pa Muhammadu dànù. Májèlé ló pa Muhammadu. Ìtí àwọn Saudi ń pè ní àrọ́ọ̀mù lélẹ̀, kó máa gbàyàwó níyàwó, kó máa gbàyàwó ọmọ nǹkan kan, kò àrọ́ọ̀mù ni. Tètè lọ jáwọ́ irú wà báyìí. Tó bá tí ìwúrò wà báyìí dá fún ẹ o, ó lóore jù fún ẹ o, ìyẹn ló dáa jù kì bá ṣe pé ọba mọ̀. Ìwọ tó jẹ́lẹ́sìn ìmàle, tó pẹ́rẹ́ ní mùsùlùmí, tó múlé ti kiri yó, tó múlé ti oníṣẹ̀ṣe, ìwà àrọ́ọ̀mù lélẹ́yìí. Allah ò fẹ́, Muhammadu fẹ́, Kùránì àtàdísì àti Saudi ò fẹ́. Èé ṣe tí ìwọ fi máa wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́? Bẹ̀rẹ̀ sí mobilize kí ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ta àlàyé kìtù ló ń mú wọn, nítorí pé ẹni òfò, ẹni ànú ni wọ́n, gẹ́gẹ́ bí Allah, Kùránì, Muhammadu àtàdísì ṣe júwe wọn nínú Quran 1 verse 7 tó jẹ́ Surat Al-Fatiha, tó ní gọ́yọ̀ mọ̀gìdó bí àlẹ́yìn wà ládọ́ ọ̀lẹ́yìn yí pé àwọn ẹni òfò, ẹni ànú, ẹni àdánù làwọn wọ̀nyí. Ìyẹn àwọn wo? Ìyẹn àwọn Júù, àwọn ọmọlẹ́yìn Mósè, àtàwọn Nọ̀sọ́rá, àwọn ọmọlẹ́yìn Jésù, àtàwọn oníṣẹ̀ṣe tó jẹ́ àwọn ọmọ Yorùbá tiwantiwa ní tó sọ ẹ̀. So ìwọ tó bá jẹ́ ìmàle tó mú létí àwọn wọ̀nyí, o gbọ́dọ̀ lè ní ìkápá àti èròǹgbà láti máa pa wọ́n nípa kópa, kó máa pa wọ́n nípa sípayọ. Tó bá gé wọn lápá ọ̀tún, kó gé wọn lẹ́sẹ̀ òsì. Tó bá gé wọn lápá òsì, kó gé wọn lẹ́sẹ̀ ọ̀tún, kó gé ka wọn. Kí kiri yóò kan àbí oníṣẹ̀ṣe kan wá wájú ẹ̀, kó wá redé, kó wá ní kóun tiẹ̀ mú jẹnu edé, kóun bí edé ìdùn gàgà edé kan, kó wá ní ẹ kí ìdán má wá wọ̀, kó wá lóun ò rà mọ́. O gbọ́dọ̀ lè lẹ́mìí, ẹ̀mí tó le, ẹ̀mí Muhammadu, ẹ̀mí àlà, kò lè gé ẹni yẹn lórí dànù lábẹ́ ṣẹ̀ríà, nítorí pé ẹni yẹn jalè, ó jẹ nínú edé tí ò sanwó ẹ̀, olè ló jà yẹn. Ìwọ tó o bá ti lè ṣe léyìí, àrọ́ọ̀mù ni táwọn Lárúbáwá ń pè ní àrọ́ọ̀mù nìyẹn. Ìwọ̀n bá tá a sọ léyìn, Ọlọ́run ní ṣe lásọmọ fún wa. Àwa la máa sọ, ẹ̀yin la máa gbọ́ o. Subhana rabbika.